Ọ̀kan pàtàkì lára àwọn ayẹyẹ tí a fi ń sàmì sí ọdún Lísàbí nílùú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn ní àbẹ̀wò sí igbó Lísàbí tí ó jẹ́ ọ̀kan lára àwọn tó dá ìlú Ẹ̀gbá sílẹ̀. Aláké tilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ ni ó darí gbogbo àwọn lọ́balọ́ba nílẹ̀ Ẹ̀gbá, àwọn olóyè àti àwọn ọkùnrin ọmọ ilẹ̀ Ẹ̀gbá tí wọ́n wọ aṣọ funfun lọ sí igbó Lísàbí níbi tí wọ́n sin Lísàbí sí, eléyìí tí ó wà ní ìlú Ọ̀bà, láti ṣe àdúrà fún ìṣọ̀kan àti ìlọsíwájú ilẹ̀ Ẹ̀gbá. Aláké ni ó darí ètò àdúrà nínú igbó náà níbi tí wọ́n ti pa ẹran tí wọ́n sì ti ṣe àdúrà fún gbogbo ìlọsíwájú ilẹ̀ Ẹ̀gbá nílé lóko. Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ ṣàlàyé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun ọ̀tun ni wọ́n ti mú wọ inú ayẹyẹ ti Lísàbí náà, nígbà tí ó jẹ́ pé ti ọdún tí à ń ṣe dá lórí ìlọ́wọ́sí àwọn ọ̀dọ́ àti ìrónilágbára fún wọn kí ilẹ̀ Ẹ̀gbá lè túbọ̀ máa tẹ̀síwájú.
Akíkanjú bàbá Ẹ̀gbá, bàbá Ẹ̀gbá ọmọ Lísàbí, ẹni tó gbà wá lẹ́nu tó fi tí ò mọ tara ẹ̀ nìkan tẹ́tẹ́ tí gbogbo òdòdó ń rò, ìyẹn ló gbé wa di number one ní Nàìjíríà lẹ́nìí. A ò dẹ̀ ní rẹ̀ láéláé. Iwájú iwájú lọ́gbà ibi tí wọ́n bá máa rí sí.
Ààrẹ Ọ̀nà Kakanfò ti ilẹ̀ Yorùbá, Olóyè Gani Adams tó wà níbẹ̀ náà ṣàlàyé pé àjọ̀dún ọdún Lísàbí nílẹ̀ Ẹ̀gbá ni ó jẹ́ eléyìí tó máa ń kó ọmọ ilẹ̀ Ẹ̀gbá lọ́kùnrin àti lóbìnrin pọ̀, tí ó sì máa ń fi agbára kún ìṣọ̀kan tí ó wà láàrin àwọn ènìyàn náà. Ṣáájú kó tó di pé wọ́n lọ sí igbó Lísàbí ní Aláké àti àwọn lọ́balọ́ba nílẹ̀ Ẹ̀gbá ti dúró ní ìlú Ọ̀bà níbi tí wọ́n ti ṣe ètò ìgbàlejò kan fún wọn, tí àwọn ẹgbẹ́ẹgbẹ́, àwọn olóyè lóyè àti àwọn èèyàn ńláńlá sì ti ṣe kádípẹ́ fún kábíyèsí, tí wọ́n sì gbàdúrà fún ìlọsíwájú àti àlàáfíà nílẹ̀ Ẹ̀gbá.
Máa mọ̀ ṣe ọ̀pàtẹ́bí ń darí Ẹ̀gbá kò ní ṣẹ́ mọ́ yín lọ́wọ́.
Yẹmí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.